Agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ọ̀rọ̀ rẹ̀. Agbára, agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ọ̀rọ̀ rẹ̀. Agbára, agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu ó wà nínú Jésù wa. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára, agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára fún Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára, agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu ó wà nínú Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára, agbára ńlá ńlá, agbára, agbára ńlá ńlá, agbára, agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ọwọ́ kò má tó ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́ kò má tó ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run wa, alágbára ní Jésù mi, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́ kò má tó ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run wa, ọba ìyanu, alágbára ní Jésù mi, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́ kò má tó ohun tí kò lè, kò má tó ohun tí kò lè ṣe o, kò má tó ohun tí kò lè ṣe. Alágbára ni kò má tó ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run wa, alágbára ní Jésù wa, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́ kò mọ tó ohun tí kò lè ṣe. Yájọ dúró de ohun tọ́lọ́run yóò ṣe, ohun tọ́lọ́run yóò ṣe o, àkókò yà wá lẹ́nu. Yájọ dúró de ohun tọ́lọ́run yóò ṣe, ohun tọ́lọ́run yóò ṣe o, àkókò yà mí lẹ́nu. Yájọ dúró de ohun tọ́lọ́run yóò ṣe, ohun tọ́lọ́run yóò ṣe o, àkókò yà mí lẹ́nu. Yájọ dúró de ohun tọ́lọ́run yóò ṣe, ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà mí lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu.
Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà mí lẹ́nu. Jẹ́ àjọ dúró de ohun tọ́lọ́run yóò ṣe. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Jẹ́ àjọ dúró de ohun tọ́lọ́run yóò ṣe. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Jẹ́ àjọ dúró de ohun tọ́lọ́run yóò ṣe. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe, àkúkú yà wá lẹ́nu. Ohun tọ́lọ́run yóò ṣe o, àkúkú yà wá lẹ́nu. Àmín lórúkọ Jésù. Ìwé Hebrew, ìwé Hébérù, the book of Hebrew, chapter 8. Hallelujah. Thank you, Jesus. Thank you, Lord Jesus. Thank you, Jesus. Glory to God. Glory to God. Thank you, Lord. Thank you, Jesus. Hebrew chapter 8, and we're going to verse 13. Hebrew 8, verse 13. Ní èyí ó wí pé májẹ̀mú titun ó ti sọ ti ìṣáájú di ti láéláé, ṣùgbọ́n èyí tí ó ń di ti láéláé tí ó sì ń gbó, ó múra àti di asán. Hallelujah. Ọlọ́run tó máa ń ṣe ohun tí ènìyàn kankan ò lè ṣe, Ọlọ́run onímájẹ̀mú, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run tó mú májẹ̀mú ti ìṣáájú, ó mú kúrò lójú ọ̀nà, Ọlọ́run tó ní ayé àti ọ̀run, Ọlọ́run tó mú májẹ̀mú tuntun wá, Ọlọ́run tó mú rírí jáde nínú àìrí. Àgbé ọ̀gá, adúpẹ́ ní ọwọ́ rẹ. Bíbélì wa wípé ọ̀kan náà ni Ọlọ́run ní àná, ní òní àti títí ayé. Jésù Kristi, a fi ọpẹ́ àti ìyìn wa fún ọ fún ọjọ́ tuntun. A dúpẹ́ torí pé o tún jí wa sí ayé lónìí. A dúpẹ́ àwọn nǹkan tó ti ṣe nínú ayé wa nínú oṣù karùn-ún. A dúpẹ́ ohun tó tún máa ṣe lónìí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ìyìn wa. A gbé yín ga torí pé gbogbo agbára láyé àti lọ́run, ọwọ́ ìwọ Ọlọ́run ló wà. Bàbá, gba ọpẹ́ wa. Bàbá, gba ìyìn wa. Ọlọ́run tó lè ṣe ohun tó ti ṣe lánàá, tí ó tún ṣe lónìí, tí ó tún ṣe ní ọjọ́ iwájú. Ọlọ́run tó mú májẹ̀mú ti ìṣáájú tó ka kúrò lójú ọ̀nà, tó mú májẹ̀mú tuntun wá. Ọlọ́run tó mú kí àná kó lọ, tó tún fún wa ní ọjọ́ tuntun. Ògo ni fún orúkọ mímọ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ. Gba ọpẹ́ wa, gba ìyìn wa. Ní ọjọ́ tuntun yìí, Ọlọ́run wa ṣe ohun tuntun. Mú ohun tuntun jáde nínú ọjọ́ òní. Mú ohun tuntun jáde nínú ìsìn òní. Mú ohun tuntun jáde nínú wíwá ọ wá lónìí orúkọ Jésù. Nípa agbára ẹ̀mí mímọ́, Ọlọ́run ayérayé, Ọlọ́run onímájẹ̀mú, nípa agbára ẹ̀mí mímọ́, gbogbo májẹ̀mú tá a bá ọjọ́ òní dá tó lòdì sí ayé wa, Olúwa fagilé. Ẹ̀mí mímọ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀mí mímọ́ kó parí iṣẹ́ rẹ̀, ẹ̀mí mímọ́ kó mú ayọ̀ tọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wá. Ògo ìyìn kó sì jẹ́ ti Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa. Ní ọjọ́ tuntun tí a tún ti wá ọba àwọn ọba wa, gbogbo ibi tí a wà ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká dúpẹ́ pé Olúwa ó ṣé. Olúwa ó ṣé torí pé a kà mí mọ́ alààyè. Olúwa ó ṣé torí pé mo wà láàrin àwọn alààyè. Alààyè nìkan ló lè yìn ọ́. Olúwa, mo dúpẹ́ pé o kà mí mọ́ alààyè. O ò jẹ́ kí ọfà ikú òjijì kó bá mi. O ò jẹ́ kí ibùsùn mi kó di ìbòjì. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó jẹ́ kó ṣeéṣe fún wa láti ti rí ọjọ́ tuntun. Olúwa, ògo ni forúkọ rẹ pé a kà wá mọ́ alààyè, a kà ọmọ wa mọ́ alààyè, a kà aya mọ́ alààyè, a kà ọkọ mọ́ alààyè.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé pé ibùsùn wa kò dí ibojì mọ́ wa lẹ́gbẹ̀ẹ́. Ayérayé ó ṣé, ayérayé ó ṣé, ayérayé ó ṣé, ayérayé ó ṣé, ayérayé ó ṣé. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó mú kí àná kó lọ, ó mú májẹ̀mú tí àná ó ká kúrò lójú ọ̀nà, ó tún mú májẹ̀mú tuntun wá fún ayé wa lónìí. Ó ní ẹ má rántí ohun tí àtijọ́ mọ́. Ó ní èmi Ọlọ́run yóò ṣe ohun tuntun kan, nísinsìnyí yóò sì wù jáde. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run pé Olúwa ó ṣé o, ohun tí àná ó ti lọ, ó tún ti bẹ̀rẹ̀ ìyanu rẹ lónìí, ó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi pé ní ọjọ́ tuntun yìí, Jésù Kristi wá gba àdúrà fún mi. Jésù Kristi nínú iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí wá gba àdúrà fún mi kí ìṣẹ́gun kó farahàn láyé mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Jésù Kristi ní ọjọ́ tuntun, Olúwa gbàdúrà fún mi, Olúwa gbàdúrà fún mi, Olúwa gbàdúrà fún mi, Olúwa gbàdúrà fún mi, Olúwa gbàdúrà fún mi. Ó sọ fún Pétérù, ó ní èṣù ti ṣetán láti kù ọ́ bí àlìkámọ̀, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ. Jésù Kristi gbàdúrà fún wa, Jésù Kristi gbàdúrà fún wa. Àṣà kọ wípé jókòó sí ọwọ́ ọ̀tún Ọlọ́run, ó ń bẹ̀bẹ̀ fún àwọn àyànfẹ́. O Jésù bẹ̀bẹ̀ fún wa ní àárọ̀ yìí, fi ìtara rẹ bẹ̀bẹ̀ fún wa ní àárọ̀ yìí. Ìyanu kó farahàn, ìyanu kó farahàn, ìyanu kó farahàn lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí a tún ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò tí ọjọ́ tuntun, ẹ jẹ́ ká pe ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ fi ìtara. Ó ní àwa kò tilẹ̀ mọ bí a ti ń gba àdúrà. Ẹ̀mí tìka lára rẹ̀ ń fi ìtara, ó fi ń bẹ̀bẹ̀ fún wa. Ẹ̀mí mímọ́ o, gbàdúrà fún mi, gbàdúrà fún ọmọ, gbàdúrà fún ìdílé mi, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, a kò tilẹ̀ mọ bí a ti ń gba àdúrà. Ẹ̀mí mímọ́ fi agbára rẹ̀ gbàdúrà, gbàdúrà fún wa ní àárọ̀ yìí, gbàdúrà fún wa, gbàdúrà lórí gbogbo ẹ̀bẹ̀ ọkàn wa ní àárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ gbàdúrà fún àwọn ọmọ wa, gbàdúrà fún ìdílé wa, gbàdúrà fún orílẹ̀-èdè wa. Ẹ̀mí mímọ́ gba iṣẹ́ àdúrà àárọ̀ ìṣe, ẹ̀mí mímọ́ gba iṣẹ́ àdúrà ìṣe, ẹ̀mí mímọ́ gbàdúrà fún wa, gbàdúrà fún wa, gbàdúrà fún wa, gbàdúrà fún wa, gbàdúrà fún wa lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, agbára àti ṣiṣẹ́ akin, Olúwa gbé wọ inú mi lọ́jọ́ tuntun ìyàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, agbára tá a fi ṣiṣẹ́ akin, agbára tá a fi gba ire wa, agbára ìtúsílẹ̀, agbára ìdáǹdè, Olúwa gbé wọ ayé wa nínú àdúrà ní àárọ̀ yìí. Gbogbo ibi tí ìrẹ̀wẹ̀sì, tí ìrẹ̀wẹ̀sì ọkàn tó ti mú ìdílé, tó ti mú ìdílé, tó ti mú ènìyàn, tó ti mú ayé ẹnìkọ̀ọ̀kan, Olúwa sọ agbára rẹ kalẹ̀. Agbára Ọlọ́run, Olúwa sọ kalẹ̀ sí ayé ẹnìkọ̀ọ̀kan, fi di ayé wa lámúrè, fi di ọmọ wa lámúrè, fi di ọkàn wa lámúrè. Agbára ìṣẹ́gun, agbára ìdáǹdè, agbára ìwòsàn, Olúwa fi di ayé wa lámúrè, fi di gbogbo ọkàn tó wá wá ní ọjọ́ tuntun ìlámúrè. Olúwa fi agbára rẹ di wa ní àmúrè, fi di ọmọ wa ní àmúrè. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ẹ fi gbogbo ìrìn àjò yín. Ó ní Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Olúwa dìde ní gbogbo ìrìn àjò tó kù nínú oṣù karùn-ún. Olúwa pa mí mọ́, pa ìdílé mi mọ́ nínú ibi gbogbo, pa àlọ àti àbọ̀ mi mọ́. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó máa sì ń dàyà àti kọ́ wípé Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Ìwọ̀n ìrìn àjò tó kù nínú oṣù karùn-ún, Ọlọ́run tó ń pa Ísírẹ́lì wa mọ́, ó yá máa bá iṣẹ́ rẹ lọ. Olúwa pa wá mọ́ tọmọtọmọ, Olúwa máa pa ìdílé mi mọ́. Ẹ gbàdúrà sí Ọlọ́run, ìwọ̀n ìrìn àjò tó kù nínú oṣù karùn-ún, Olúwa má jẹ́ nípìn burúkú, Olúwa má jẹ́ nípìn burúkú, má jẹ́ fi ara gba ọfà, ọfà tó ń fò ní ọ̀sán, ọfà tó ń fò ní òru, ọfà tó ń fò ní àárọ̀. Ó yẹ ẹ máa gbiná, ẹ gbiná. A kọ́ wípé Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́, àti àlọ àti àbọ̀ wa, Olúwa pa wá mọ́ ní ìjáde, ní ìwọlé, Ọlọ́run pa wá mọ́ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, nínú ìrìn àjò mi ní òní, Olúwa mú mi lọ sí ibi tó yẹ ní àsìkò tó yẹ. Olúwa mú mi lọ síbi tó yẹ ní àsìkò tó yẹ. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa dìde nínú agbára rẹ ní ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun, ní ìwọ̀n tó kù tí oṣù karùn-ún yóò fi kásẹ̀ lẹ̀. Olúwa mú mi lọ sí ibi tó yẹ ní àsìkò tó yẹ. Olúwa mú ọmọ wa, gbogbo ìrìn àjò wa tó kù, Olúwa má jẹ́ ara rìn fẹsẹ̀ sí, mú wa lọ sí ibi tó yẹ ní àsìkò tó yẹ, tọmọtọmọ. Olúwa mú wa lọ sí ibi tó yẹ ní àsìkò tó yẹ. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ìrìn àjò tó kù tí máa rìn, Olúwa má jẹ́ rìnrìn àjò ìbànújẹ́, má jẹ́ rìnrìn àjò ikú, má jẹ́ rìnrìn àjò ìjàmbá. Olúwa mú mi lọ síbi tó yẹ ní àsìkò tó yẹ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Gbogbo májẹ̀mú tí a bá ikú àti àrùn dá ní àkókò tí oṣù yóò fi parí, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé. Gbogbo májẹ̀mú tá a bá ikú, tá a bá àrùn, tá a bá ìsàn dá níwọ̀n tó kù tí oṣù karùn-ún yóò fi parí, ẹ̀jẹ̀ Jésù Kristi fagilé, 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 fagilé. Gbogbo májẹ̀mú ikú ni, májẹ̀mú àìsàn, májẹ̀mú àrùn, lórúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé, lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí Olúwa fi ránṣẹ́ sí wa ní àárọ̀ yìí, a bá wo inú ìwé Àwọn Ọba Kejì, Àwọn Ọba Kejì, the book of Second King, chapter 7. Ìwé Àwọn Ọba Kejì, chapter 7. Jẹ́ ká wò láti ẹsẹ̀ kìíní. Thank you, Jesus. Nígbà náà ni Elisha wípé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀la, a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkún kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria. Nígbà náà ní ìjòyè kan ní ọwọ́ ẹni tí ọba ń fi ara sì dá ènìyàn Ọlọ́run lóhùn, ó sì wí pé, kíyèsí, bí Olúwa tilẹ̀ ṣí fèrèsé ní ọ̀run, nǹkan yìí á lè rí bẹ́ẹ̀. Òun sì wí pé, kíyèsí, ìwọ ó fi ojú rẹ rí, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú ẹ̀. Mo gba àdúrà ní orúkọ Jésù Kristi Olùgbàlà pé gbogbo ọfà ìgbàgbọ́, gbogbo àìgbàgbọ́, gbogbo àìgbà ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ogun tó máa ń bá èèyàn tí máa ń jẹ́ kí ìgbàgbọ́ èèyàn ó lọlẹ̀, ogun náà Ọlọ́run yóò gbé mi lónìí orúkọ Jésù. Ẹ̀mí àìgbàgbọ́ yóò gba ìdè nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí ní orúkọ Jésù. Bí Olúwa ti wí, bẹ́ẹ̀ náà ni Olúwa máa ń ṣe. Nínú ìwé Hébérù, Hebrew 13:8, ó ní ọ̀kan ni Ọlọ́run ní àná, ọ̀kan ni Ọlọ́run ní òní, ọ̀kan sì ni Ọlọ́run títí ayérayé, kò yí padà, agbára rẹ̀ kò dínkù. Ohun tí mo gbọ́ ni pé agbára Ọlọ́run tó sọ ọ̀wọ́n di púpọ̀ ní Samaria. Òun ló ṣe jẹ́ pé a lè fi sẹ́ńtímẹ́ǹtì kún ju pé ohun tí Ọlọ́run fẹ́ fi ṣe. Agbára Ọlọ́run tó sọ ọ̀wọ́n di púpọ̀ ní Samaria. Kéèyàn tó lè mọrú ọ̀wọ́n tó wà ní Samaria, ẹ jẹ́ ká wo ìwé àwọn ọba, ìwé àwọn ọba kejì, orí kẹfà, ká wò láti verse 25 ká lè ní understanding. Ìyàn ńlá kan sì mú ní Samaria. Sì kíyèsí, wọ́n dó tì í Tó bẹ́ẹ̀ tí a fi ń ta orí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 100 ìwọ̀n fàdákà àti ìdá mẹ́rin òṣùwọ̀n káàbù imí ẹyẹlé ní ìwọ̀n fàdákà 5. Ó sì ṣe tí ọba Ísírẹ́lì ń kọjá lọ lórí odi, obìnrin kan sọkún tọ̀ ọ́ wá wí pé, "Gbà mí, olúwa mi ọba." Ó sì wí pé, "Bí Olúwa kò bá gbà ọ́, níbo ni èmi ò gbé ti gbà ọ́? Láti inú ilẹ̀ ìpakà tàbí láti inú ibi fọ́ǹtì?" Ọba sì wí fún un pé, "Èéṣe ọ́?" Òun sì dáhùn wípé, "Obìnrin yìí wí fún mi pé, 'Mú ọmọkùnrin rẹ wá kí àwa kí ó lè jẹ lónìí, àwa ó sì jẹ ọmọ tèmi ní ọ̀la. Bẹ́ẹ̀ ni àwa sì jẹ ọmọ mi, àwa sì jẹ. Èmi sì wí fún un ní ọjọ́ kejì pé, 'Mú ọmọ rẹ wá kí àwa kí ó jẹ.' Òun sì ti fi ọmọ rẹ̀ pamọ́." Verse 30. Ó sì ṣe nígbà tí ọba gbọ́ ọ̀rọ̀ obìnrin náà, ó fa aṣọ rẹ̀ ya. Ó sì kọjá lọ lórí odi, àwọn ènìyàn sì wò ó, sì kíyèsí, ó ní aṣọ ọ̀fọ̀ lábẹ́ aṣọ rẹ̀ ní ara rẹ̀. Ẹ jẹ́ ká dúró níbẹ̀. A ti rí irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Samaria nígbà ní. Ìyàn mú débi wípé àwọn ogun ọlọ̀tẹ̀ wọ́n mọ odi yí wọn ká, wọn jẹ́ wọ́n ráyè wọlé, wọ́n jẹ́ wọ́n ráyè jáde. Ó náà ni mo ṣe gbàdúrà fún gbogbo orí kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, tó fi kan èmi pàápàá, pé gbogbo ilé tí èṣù kọ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan, Olúwa yóò wó ilé èṣù dànù lórúkọ Jésù. Ogun Ben-Hadadi ọ̀tá wọn kò jẹ́ wọ́n lè wọlé, kò jẹ́ wọ́n lè jáde. Ó mọ odi wàhálà tiwọn, ó mọ odi ẹ̀rù tiwọn, débi pé wọ́n ráyè, they are not productive, wọ́n ráyè ṣiṣẹ́, wọ́n ráyè ṣe ohunkóhun. Ìyàn náà mú débi wípé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí jẹ ara wọn. Ogun máa ń le débi wípé ènìyàn ò tilẹ̀ ní mọ ọ̀nà tí ó gbé gbà mọ́. Ọba, odidi ọba ìlú wa ń kọjá lọ. Ará ìlú kan sáré tọ̀ lọ pé, "Ọba, gbà mí. Wọ́n èmi àtọ̀rẹ́ mi àjọ ń jẹ ọmọ ara wa." Mo ṣe gba àdúrà ní orúkọ Jésù Kristi pé wọn ò ní fi ẹ̀mí ọmọ wa ṣètùtù ní orúkọ Jésù. Ìyàn mú débi wípé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí jẹ ara wọn. Ìyàn mú débi wípé kò sí ẹni tó lè rí ọwọ́ fi bọ ẹnu mọ́. Ó nídìí tí Bíbélì fi kọ eléyìí fún wa ká lè rí wípé ogun máa ń dé extreme tí á dàbí wípé ṣé Ọlọ́run gan ò sí láyé mọ́ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run wà láyé, ó wà láàyè, ó wà láàyè títí ayérayé. Ó ní, "Èmi ni ẹni tí ó ti kú ṣùgbọ́n tí ó wà láàyè síbẹ̀." Ó ní, "Kíyèsí, èmi ni ẹni tó wà láàyè títí ayérayé." Ogun lè débi wípé wọ́n jẹ ara wọn. Ṣùgbọ́n Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Ọlọ́run yẹn, mi ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n bá nígbà tí a bá bọ́ sí èdè olóyìnbó, a ó gbé ìyókù yẹ̀wò, ṣùgbọ́n etí àtìlẹ̀ gbọ́ yìí, ẹ jẹ́ ká make use ẹ̀. Ìyàn tó mú débi wípé wọ́n ń jẹ ara wọn, ìyàn tó mú débi pé odidi ọba ìlú kò rí solution sí i. Ó rìn ní àárín ìlú gẹ́gẹ́ bí failure, ó ń wọṣọ ìbànújẹ́ kiri, ó ń wọṣọ failure kiri. Ó ní mo ṣe gba àdúrà lónìí lórúkọ Jésù pé aṣọ ọ̀fọ̀, aṣọ ìbànújẹ́, aṣọ ìtìjú, a ò ní bá wọn wọ̀ lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Samaria, ó bà ọba nínú jẹ́, ó bà ará ìlú nínú jẹ́. Kí ni ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí? Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Ọlọ́run kan lánàá ni, Ọlọ́run kan lónìí, Ọlọ́run kan títí ayé. Ẹ jẹ́ ká pe orúkọ rẹ̀ ní Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria. Pẹ̀lú gbogbo Agbára èèyàn tó wà ní Samaria tí ò sí solution àti ojútùú kankan, Ọlọ́run tó sọ wọ́n di ọ̀pọ̀ ní Samaria kó tó di ìwòyí ọ̀la. Elisha wípé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀la a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkún kan ní ṣékélì. Ìjòyè tó ń doubt, òun ń wo gbogbo situation bó ṣe rí, ó ń wo gbogbo bí nǹkan ti ṣe bàjẹ́ tó, ó ń wò pé tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, ṣé kò yẹ kó ti ṣe? Tó bá ní kò ń ṣe nǹkan kan sìn, ilẹ̀ ti bàjẹ́ ju bó ṣe rí lọ. Ṣùgbọ́n Olúwa wípé Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria. Ohun tí mo gbọ́ nìyẹn, mi ò mọ ohun tó fẹ́ ṣe, ṣùgbọ́n sọ fún Ọlọ́run, Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, kó tó di ìwòyí ọ̀la, sọ ìtìjú mi sọ di ayọ̀. Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, ohun tí ò lójútùú nínú ayé mi, ohun tí ò lójútùú nínú ìrìn àjò mi, ohun tí ò lójútùú nínú ẹbí mi, Olúwa wá solution sí. Mi ò mẹ́ni tí Ọlọ́run nílò ẹ̀ fún. Ohun tí a fi jí mi ni pé Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria. Ohun kan wà tí Ọlọ́run yẹn ò lè ṣe. Mo gba Ọlọ́run gbọ́ ní àárọ̀ yìí, ó ní mo ṣe sọ ọ̀rọ̀ rẹ̀ bó ṣe wí. Mo gbà Ọlọ́run gbọ́, mo sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Mo gba ohùn rẹ̀ gbọ́ pé Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Olúwa kó tó di ìwòyí ọ̀la. Wọ́n pa ọmọbìnrin yẹn jẹ, wọ́n tó fẹ́ pa ọmọ ìkejì jẹ, ṣùgbọ́n ọmọ kejì ráàánú gbà. Jẹ́ káwọn ọmọ mi ó ráàánú gbà. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Ọlọ́run kan lánàá lónìí, Ọlọ́run kan títí ayé, kó tó di ìwòyí ọ̀la, pósí ikú tí wọ́n gbẹ́ sílẹ̀ fún mi, Olúwa dáná sun. Kó tó di ìwòyí ọ̀la, ìdájọ́ ikú tán dá lórí ayé mi, lórí ọmọ mi, Olúwa fagilé. Wọ́n ti ṣe ìdájọ́ ikú lórí ọmọ arábìnrin yẹn. Ìdájọ́ ikú tí wọ́n dá lórí ayé mi, lórí ọmọ mi, Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria. Ẹ má ṣe bí ìjòyè tó ń wo situation tí ò wo Ọlọ́run. Ta ni ó ń wo irú situation yẹn tí ò ní sọ ìgbàgbọ́ náà? Ṣùgbọ́n ní àárọ̀ yìí, nítorí tiwa, Olúwa ní kí n kéde pé Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, wá dáhùn orúkọ rẹ̀, wá sọ kò tó, wá sọ di púpọ̀ nínú ayé mi. Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Olúwa wá dáhùn orúkọ rẹ̀ nínú ayé mi. Ọlọ́run wá sọ ìbànújẹ́ mi di ayọ̀. Sọ bẹ́ẹ̀, Olúwa wá sọ ẹkún mi di ijó. Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, wá ṣe nǹkan tó ló ṣe, ohun tó wù ọ́ láti ṣe. Àìlíkúlí máa ṣe dàyà, wá fara rẹ̀ hàn. Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, wá fara hàn, wá fara rẹ̀ hàn, wá fi ara rẹ̀ hàn nínú ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan ní ìgòríta ó ti dojúrú. Olúwa, ìwọ ló sọ wọ́n di púpọ̀ ní Samaria nípa ìdásí àtòkè wá. Olúwa, ó tó di ìwòyí ọ̀la, ọ̀rọ̀ tó ń jẹ àwọn ọmọ rẹ lọ́kàn, ọ̀rọ̀ tó ń pa ayé wa lẹ́kún, Olúwa dá sí i. Ọ̀rọ̀ tó ohun búburú, ìdájọ́ ikú, ìdájọ́ àìsàn, ìdájọ́ ìfinijìyà, Olúwa kó tó di ìwòyí ọ̀la, gbogbo ìdájọ́ ibi lórí ayé ẹnì kọ̀ọ̀kan, ìdájọ́ ikú, ìdájọ́ àjàkálẹ̀ àrùn, Olúwa fagilé. Ìdájọ́ ìjìyà lórí ọmọ, Olúwa fagilé. Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, nu omijé mi nù. O Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Olúwa nu omijé mi nù, nu omijé mi nù, Olúwa nu omijé mi nù. Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Olúwa wá sọ ẹ̀gàn mi di ògo, wá sọ ẹ̀gàn mi di ògo. Ọlọ́run, ìwọ tó odidi ọba dẹ̀ ń wọṣọ ìtìjú kiri gbogbo ìlú, kò ní solution kankan. Imagine kó má sí agbọ̀rọ̀dùn. Ọba ní tọ́lọ́run ò bá lè ràn yín lọ́wọ́, kí ni mo wá fẹ́ ṣe? Ìṣòro tó sọ ọba ìlú di ẹgẹrẹmìtì. Ah, Ó sọ di ó reduce ẹ̀ sí aláìní agbára. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria. Àsìkò mi ti dé. Olúwa, wá sọ ẹ̀gàn ayé mi di ògo. Ọlọ́run, ìwọ tó sọ wọ́n di ọ̀pọ̀ ní Samaria, wá dá sí ọ̀rọ̀ mi. Ọba wípé tọ́lọ́run ò bá ràn ọ́ lọ́wọ́, kí ni èmi ènìyàn lè ṣe? Tọ́lọ́run ò bá ràn yàn lọ́wọ́, ènìyàn ò lè ṣe nǹkan kan fún yàn. Ní Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, wá rán ìrànlọ́wọ́ sínú ayé mi, wá rán ìrànlọ́wọ́ rẹ, wá rán sínú ilé mi, wá rán ìrànlọ́wọ́ rẹ, wá rán sínú ìdílé mi. Máyàbọ̀, Ọlọ́run tó sọ wọ́n di ọ̀pọ̀ ní Samaria, Olúwa, wá ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún àwọn ọmọ mi. Ọmọbìnrin kan, wọ́n ti pa ọmọ tiẹ̀ jẹ, ṣùgbọ́n èkejì gbé ọmọ tiẹ̀ sápamọ́ kó dẹ̀ tó di ìwòyí ọ̀la kí ọba tó mú judgement ẹ̀ wá pé ó dá n tá ṣe rè. Ọlọ́run dẹ̀ ti dá sí i. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi olùgbàlà pé Ọlọ́run tó sọ wọ́n di púpọ̀ ní Samaria, Ọlọ́run náà ní àárọ̀ kó na ọwọ́ agbára sínú ayé gbogbo àwọn ọmọ rẹ̀. Gbogbo àìgbàgbọ́, gbogbo ẹ̀mí àìgbàgbọ́, ẹ̀mí ìbànújẹ́ ọkàn, gbogbo ẹ̀mí ìtìjú, kó gba ìdè kan jáde lọ sílẹ̀ gbígbẹ́ lórúkọ Jésù.